Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, ẹ̀sìnkò dédé àsìkò yìí jákèjádò àgbáláyé títí náà àǹfààní láti máa wo ìkànnì BGI TV. A kú àṣepọ̀ ọdún. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló fẹ́ máa dé sétí ìgbọ̀nyín láti ìkànnì BGI TV. Olúṣọlá Oyèlẹ́kan lóní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Àgbáríjọ ẹgbẹ́ àwọn alágbàtà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní máa gbójú agan pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń pín epo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún NNPC, lórí yíyọ owó ìrànwọ́ orí epo bí wọ́n ṣe ń gbójú wo àti máa ta epo ní 1,200 naira. Àbẹ̀wò tí wọ́n ṣe sí ilé Akérédolú kì í ṣe nítorí pé ó kú, bí kò ṣe nítorí pé ó gbójú agan pẹ̀lú Muhammadu Buhari ìṣèjọba rẹ̀ eléyìí tó kọjá láti dáwọ́ ìṣèjọba apàṣẹwàá dúró. Ìkan nínú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ní ó ti gúnra rẹ̀ ní abẹ́rẹ́ ikú ní ilé ìwòsàn kan ní Sùúrùlérè. Kábíyèsí ọba Aláyélúwà, kábíyèsí ọba Aláyédè ti ìlú Ayédè Ògbèsè, ọba Raphael Ajíbọ́lá ló ti jẹ́ Ọlọ́run nípè tó sì ti darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀. Àwọn 30 èèyàn ni wọ́n ti jẹ́ Ọlọ́run nípè nínú ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà NNPC àti àwọn ẹgbẹ́ alágbàtà epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò kan náà ní ọjọ́ Ìṣẹ́gun àná lórí owó tuntun eléyìí tí wọ́n sọ pé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ta epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bó ti ń jẹ́ wípé owó náírà sọ agbára nù sí ọwọ́ dọ́là lóòrèkóòrè, eléyìí tó mú kí ètò ìṣèjọba àti ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà kó máa wálẹ̀ ní gbogbo ìgbà. Èyí náà ló fi mú kí owó ìrànwọ́ orí epo èyí tí wọ́n yọ kó máa wálẹ̀ ní gbogbo ìgbà. Gẹ́gẹ́ bí ó ti fi hàn wípé owó dọ́là òun náà ni ó fi hàn ní ọjọ́ Ìṣẹ́gun láàrin 998 naira sí 1,225 naira, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta owó dọ́là. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ ní òwúrọ̀ òní wípé àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa gbójú ágan lórí bí wọ́n ṣe ń sọ wípé owó tó ṣeé ṣe kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta epo rọ̀bì, ìyún jálá epo pẹtiró kan, òun náà ni yóò jẹ́ 1,200 naira. Àgbáríjọ ẹgbẹ́ àwọn alágbàtà epo ọ̀hún náà, ìyún IPMAN, ẹni tó jẹ́ alukoro fún wọn tí orúkọ rẹ̀ jẹ́ Olóyè Okadike Chinedu, òun náà ni ó jẹ́ kí lè kó di mímọ̀ wípé owó 1,200 naira èyí tí wọ́n fẹ́ máa ta epo rọ̀bì náà, òun ni ó jẹ́ látàrí bí owó náírà bó ṣe ń sọ agbára nù sí owó dọ́là, eléyìí tó sì ń ṣeéṣe kó ṣe àkóbá fórílẹ̀-èdè Nàìjíríà. Ìkan lára àwọn tó jẹ́ olórí gbòógì nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílẹ̀ Yorùbá, Olóyè Ayọ̀ Adébánjọ, òun náà ló ti gbóṣùbà káre fún olóògbé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akérédolú, lórí bó ṣe dúró lórí ẹsẹ̀ rẹ̀ nígbà ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, ìyún ààrẹ àná, nígbà tí ó sì wà láyé. Nínú ọ̀rọ̀ rẹ̀, òun náà ló sọ pé ọ̀rọ̀ Akérédolú náà ni yóò wà nínú ìwé ìrántí nítorí pé ó kọ̀ láti tẹríba fún ìpàṣẹ wá ààrẹ Muhammadu Buhari nígbà tó wà ní orí àléfà. Ẹni tó jẹ́ olórí nílẹ̀ Yorùbá yìí, òun náà ló ṣe léyìí nígbà tó ṣe àbẹ̀wò ẹ̀wò ìkíni sí ilé rẹ̀ eléyìí tó wà ní agbègbè Jẹ́ríkò nílùú Ìbàdàn. Adébánjọ ṣàlàyé wípé òun lọ ṣe ìkíni náà sí ilé arákùnrin Akérédolú kì í ṣe nítorí pé ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n nítorí pé ó jẹ́ akíkanjú ọkùnrin láti gbéná kárí pẹ̀lú àwọn Fúlàní eléyìí tí wọ́n da agbègbè ilẹ̀ Yorùbá láàmú. Gẹ́gẹ́ bí ó ti rí, ó ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re òun náà ni wọ́n wá láti bu ọlá fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ondo náà.
Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ohun tó rọ̀gbà yí ikú èèyàn kan tó jẹ́ ìkan nínú àwọn olùrànlọ́wọ́ sí àwọn nọ́ọ̀sì eléyìí tí wọ́n sọ wípé ó fúnra rẹ̀ ní abẹ́rẹ́ ikú, eléyìí tí ó sì jẹ́ Ọlọ́run nípè ní ilé ìwòsàn kan eléyìí tí wọ́n ti ṣiṣọ́ lójú ilé ìwòsàn náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, ẹni tí ó ṣekú para rẹ̀ òun náà ni orúkọ rẹ̀ jẹ́ Victoria, eléyìí tí wọ́n sọ pé ó tira rẹ̀ mọ́ inú yàrá kan nínú ilé ìwòsàn náà ní agbègbè Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ní ó fúnra rẹ̀ ní abẹ́rẹ́ ikú. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ fún àwọn akọ̀ròyìn, tó sì sọ pé iṣẹ́ ìwádìí yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ lọ. Nígbà tí ìròyìn náà dé ọwọ́ wọn ní nǹkan bíi aago 5 ìrọ̀lẹ́ àná lórí ẹ̀rọ ayélujára, lórí ẹ̀rọ àgbéléwọ́ tí wọ́n ti pè wọ́n, làwọn náà sì lọ sí ilé ìwòsàn wọn tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀. Nígbà tí àwọn náà yóò fi débẹ̀, òun náà ni ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní agbègbè náà, ìyẹn DPO ọ̀hún, ni wọ́n bá ara náà níbi tí kò sí ẹ̀mí lára Victoria mọ́. Gbogbo wa báyìí náà ni àdágbádá kú àti olóyè àtọba àtọ̀tọ̀kùlúùlú ààrẹ àti àwọn èèyàn tí ò jámọ́ kankan. Èyí ló dífá fún kábíyèsí ọba Aláyédè ti ìlú Ayédè Ògbèsè ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Àkúrẹ́ ní ìpínlẹ̀ Ondo, Ọba Raphael Ajíbọ́lá Olúyẹdé Iṣẹ́ Olúwa kejì, tí ó jọ́lọ́hun nípè, tí ó sì darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀ ní ẹni ọdún 65. Kábíyèsí olóyè kábíyèsí náà, òun náà ni wọ́n sọ pé ó jẹ́ Ọlọ́run nípè tí ó wàjà ní ìlú Amẹ́ríkà níbi tí ó ti ń gba ìwòsàn fún ìtọ́jú ara rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ láti ilé kábíyèsí ọ̀hún náà wá, Ọba Raphael Àjíbọ́lá Olúyẹdé ti Iṣẹ́ Olúwa kejì tó darapọ̀ mọ́ àwọn bàbá rẹ̀ wípé wọn yóò kéde ikú rẹ̀ ní aago 9 òwúrọ̀ òní ní agbègbè náà, ìyún ní ìlú Ayédè eléyìí tí kábíyèsí ọ̀hún náà tó ti jọba. Kábíyèsí yìí ló gorí àléfà ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2021, níbi tí gómìnà arákùnrin Olúwarótìmí Akérédolú eléyìí tóun náà ti di olóògbé tó gbé ọ̀pá àṣẹ lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Benin City ní ìpínlẹ̀ Ẹdó, eléyìí tó mú kí àwọn ọ̀dọ́ léńjeléńje tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí ara wọn, nígbà tí ó máa fi di àárọ̀ ọjọ́ Ìṣẹ́gun àná, òun náà ni wọ́n sọ wípé àwọn èèyàn tó ti tí ẹ̀mí wọn ti bọ́ sọnù látàrí ìkọlù tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹyẹ àti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn àáké kan eléyìí tí wọ́n ṣe láàrin ara wọn. Òun náà ni àwọn èèyàn tó ti tẹ̀mí wọn ti bọ́ sọnù ti wọ 30 ènìyàn lásìkò tí wọ́n fi ìròyìn náà múlẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé láàrin àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà, òun náà ni ìjà bẹ́ sílẹ̀ láàrin wọn láti ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2023 títí wọ ọjọ́ 22 oṣù kejìlá ọdún 2023. Ìgbésẹ̀ ọ̀hún, òun náà ló mú kí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà kó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ ní agbègbè ìkóríta Ìmàgbénikárò ní ojú ọ̀nà Sílùkù ní agbègbè Benin nípínlẹ̀ Ẹdó náà, lè tó fi mú kí àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn méjèèjì ọ̀hún náà kí wọ́n máa ṣe ìkọlù síra wọn, tí àwọn ọlọ́pàá náà tí wọ́n sì gbìyànjú láti lè dáwọ́ irú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún dúró, tí wọ́n sì rí àwọn ogunlọ́gọ̀ àwọn nǹkan ìkọlù gbà lọ́wọ́ wọn pẹ̀lú ìbọn AK-47 kan. Ẹ̀yin ará, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún àwọn òròyìn síwájú sí láti máa kàn sí wa lójú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Fún nǹkan tàbí ìkejì ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé wá sórí ẹ̀rọ amóhùnmáwòrán wa, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí kí a tún máa lọ. Ẹ̀já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i.
Àwọn alágbàtà epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní wọ ṣòkòtò kan náà pẹ̀lú iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà yún NNPC lórí yíyọ owó ìrànwọ́ orí epo, bí wọ́n ṣe ń bójú wo àti máa ta jálá epo kan ní ₦1,200. Àbẹ̀wò tí Ayọ̀ Adébánjọ ṣe sí ilé Akérèdọ́lù kì í ṣe nítorí ó jẹ́ gómìnà, ṣùgbọ́n bí kò ṣe wípé ó jẹ́ akíkanjú èèyàn tó dúró láti gbójú wo ààrẹ àná lórí ìṣèjọba apàṣẹwàá èyí tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá. Ìkan lára àwọn òṣìṣẹ́ elétò ìlera ní ìpínlẹ̀ Èkó ti gúnra rẹ̀ ní abẹ́rẹ́ ikú ní ìlú Sùúrùlérè. Kábíyèsí Ọba Aláyédè tìlú Ayédè ti jọ́lọ́hun nípè tó sì ti wọ̀jà. Àwọn 30 èèyàn ni wọ́n ti jọ́lọ́hun nípè nínú ìkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bẹ́ẹ̀ lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí ìgbọ́yìn. Ẹ ṣeun bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ ìyáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.